Ẹ kú déédéé wòyí, ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé tí wọ́n ń wò mí lọ́wọ́lọ́wọ́. Orúkọ mi ni Olúwaṣeun Balógun, aka ọmọ tó jọ mọ́ mi Àdáramọ́gà, ọ̀kan lára àwọn òṣèré orí ìtàgé ní gbogbo àgbáyé ni èmi tẹ̀ ń wò níwájú yín. Mo wá fún ìrànlọ́wọ́ gbogbo ẹ̀yin àgbáyé, ẹ bá mi bẹ̀ alàgbà Adémọ́lá Gabriel kí wọ́n ṣíjú àánú wò mí pẹ̀lú àwọn olólùfẹ́ wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣíjú àánú wo àwọn ènìyàn tí wọ́n bá ti bá ìrànlọ́wọ́ dọ̀dọ̀ wọn. Torí èmi tẹ̀ ń wò yìí, èmi ni Ọlọ́run fi àwọn èso ìta lọ́rẹ. Èyí ni àgbà, èyí ni àbúrò, èyí wà nílé ìwé gíga ní polytechnic, èyí tí ń ṣe iṣẹ́ láti bí ọdún díẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ kí ìṣòro dé bá ìdílé tẹ̀ ń wò yìí ni pé ìyá tó bí mi, irú ẹ̀dá báyìí náà ni Ọlọ́run dá wọn. Wọ́n wá ṣe àìsàn fún ọdún 8.5. Ọdún 8.5 ni mo fi tọ́jú stroke. Orí ẹ̀ náà nìyá náà dákẹ́ lé lórí. Orí ẹ̀ náà ni mo ta mọ́tò tí mo ní àti ìkan nínú ilẹ̀ tí mo ní. Ilẹ̀ kan tó kù náà ni mo sin ìyá náà sí tí mo fi daṣọ àṣírí bò. Láti bí ọdún 2, ìyá yìí wá pọ̀. Owó ilé ó nira láti san, owó oúnjẹ gan kò ṣeé jẹ, ibi iṣẹ́ gan àǹfààní ẹ̀ ò yọ, àti èyí tó ń lọ léèwé àti èyí tó ń ṣiṣẹ́, kò sí ìrànlọ́wọ́ kankan. Mo wá ń fi àkókò yìí bẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé, kẹ́ bá mi bẹ̀ alàgbà Gabriel kí wọ́n ṣàánú èmi àti ìdílé mi, kí wọ́n mọ̀ jẹ́ kí ìyà ó jẹ wá, kọ́ mi pé bí mọ́ pa wá, ká mọ̀ padà tọrọ jẹ. Ẹni tó ti ń rí jẹ kó mọ̀ jẹ́ ní tí ò ní rí jẹ mọ́. Mo bẹ̀ yín, ẹ bá mi bẹ̀ alàgbà Gabriel kí wọ́n ṣíjú àánú wò mí àtàwọn olólùfẹ́ wọn káàkiri gbogbo àgbáyé. Ní orúkọ Jésù, ẹ̀yin náà ò ní padà tọrọ jẹ. Ẹ ṣé, mo dúpẹ́.